Videos that have been circulating on social media without verification. This is very serious, and CNN should be sanctioned for that.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kilarigbo Live TV káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, lórí Kilarigbo Live TV pẹ̀lú èmi ọmọ yẹn olólùfẹ́ yín AY Bello, the Starboy presenter yín náà rèé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé tí ó bá ti di àsìkò báyìí, òun náà la máa ń ṣe kí ni, la máa ń balẹ̀ bàgẹ́ sínú kúlú léyìí tí a sì bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀ kẹ́lu àwọn nǹkan òjọ̀kan ọ̀rọ̀ eléyìí tó jẹ́ bí ìròyìn léyìí tó jáde nínú àwọn ìwé ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tòní, àti wípé àwọn ọ̀rọ̀ eléyìí tó ń jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára lọ́jọ́ tòní. Ó tún máa dùn gbọ́ngbọ́n máa kán sí torí wípé àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi òun náà ló sodo sínú àwọn ìwé ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Á wà máa mú lọ́kọ̀ọ̀kan èjèèjì, àmọ́ kì í ṣèmi nìkan náà ni mo wà nínú kulumbi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé mo máa ń ní amúgbálẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí mo ní àlejò, kí n pè wọ́n ní amúgbálẹ́gbẹ̀ẹ́ mi, olùkù mi ní gbogbo ìgbà tá a bá ti fi ìkàlẹ̀ sí ní orí ètò Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kilarigbo Live TV. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé káwọn náà lè mọ̀ wípé ẹ̀yin gan ṣe kí ni, ẹ ti balẹ̀ bàgẹ́.
Kọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ládìbà yín o.
Hey, àlàáfíà náà lẹ́wà ẹ̀yin aráalé. Mo lérò pé gẹ́gẹ́ báwa náà ṣe wà lálàáfíà, àlàáfíà náà lẹ́yìn náà, àlàáfíà ara, àjíǹde ara, òun náà ni yóò máa jẹ́ gbogbo wa ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mu ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì. Àmọ́ ọ̀rọ̀ eléyìí tó jà bí ìròyìn eléyìí tá a máa fi ṣíde ètò lọ́jọ́ tèní, òun náà ló ní í ṣe pẹ̀lú àjọ àti àkápẹ́ ní ìgbìmọ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórí ti #EndSARS. Mo lérò pé ẹ gbàgbé EndSARS, òun náà ni ìfẹ̀hónúhàn amilẹ̀ tìtì alágbára eléyìí tó lapọ́njá tó gbajúgbajà ní orílẹ̀-èdè Nàìjíríà tó wáyé ní ọdún 2020 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ti ìpínlẹ̀ Èkó òun gangan ló lóòrìn jù, léyìí tí ó sì lapọ́njá káàkiri àgbáńláyé, léyìí tí ó wáyé ní agbègbè Lẹ́kì, níbi tí a ti rí àwọn ọmọ ológun léyìí tí wọ́n ti gba ẹ̀mí lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí wọ́n fi àsíá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń kọ orin orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn ní ìfọ́náfọ́nṣu. Kódà ara àwọn tí ó jẹ́ bí ẹni tí a lè sọ wípé ó wà ńbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìṣẹ̀lẹ̀ eléyìí tó gbẹnu tán ọ̀hún léyìí tó ṣẹlẹ̀, òun náà láti rí ẹnìkan eléyìí tó jẹ́ DJ tí orúkọ ẹ̀ jẹ́ DJ Switch, àtàwọn míì àtàwọn míì eléyìí tí wọ́n wà ńbẹ̀ níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀. Àmọ́ lásìkò tá a wà yìí, ọ̀rọ̀ yìí ló tún wá di wípé ó ti ń jà rìnrìn báyìí látàrí bí ìgbìmọ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀, tí ìjọba gbé kalẹ̀, tí wọ́n pè ní Lagos State Judicial Panel, léyìí tí wọ́n sì ti gba gbogbo àwọn ẹjọ́, léyìí tí wọ́n sì ti ṣe àyẹ̀wò àwọn ìwádìí oríṣiríṣi, tó sì ti gbọ́ ẹjọ́ àwọn eléyìí tó súyọ nípa ìwà ìbàjẹ́ eléyìí tí àwọn ọlọ́pàá ń wù fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà tí wọ́n ò pé tí wọ́n máa fún àkórí ti Lekki toll gate eléyìí tí wọ́n pè ní massacre, ìpani nípayà tó ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ní a lè sọ wípé lóòótọ́ nígbà tí àbọ̀ ìwádìí yóò jáde, wọ́n ní lóòótọ́ a lè sọ wípé ìpani nípayà, ìpani nípa ẹ̀sìn ó ṣẹlẹ̀ ní Lekki toll gate. Wọ́n ti wá gbé àjọ àbọ̀ ìwádìí, wọ́n ti lọ gbé lọ bá ìjọba ìpínlẹ̀ Èkó. Àlejò mi, wọ́n ní wípé lóòótọ́ ìwádìí ti fi hàn báyìí, tó sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ìpani nípa ẹ̀sìn wáyé ní Lekki toll gate. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ bá rántí wípé àwọn tí wọ́n jẹ́ èèkàn kùkù ní ẹ̀ka òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, lára àwọn bí a ti rí Alhaji Lai Mohammed àti àwọn kọ̀ọ̀kan míì, kódà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ní wípé kò sí ẹnì kankan tó kú ní Lekki toll gate. Àmọ́ lásìkò yìí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn èèyàn kú ní Lekki toll gate. Kí ni ìgbésẹ̀ tó kàn? Àti wípé ṣé ká sọ wípé a fẹ́ dọ́gbọ́n fi ká mọ̀ láti bí, ṣé ká sọ wípé mínísítà fún ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ká sọ wípé bàbá fẹ́ dọ́gbọ́n fọwọ́ pa, wọ́n fẹ́ fọwọ́ da ọwọ́ bo ìṣẹ̀lẹ̀ yìí ni léyìí tó fi sọ wípé kò sí ní tó jọ ìpani nípayà ní agbègbè Lekki toll gate ní ọdún tó kọjá? Ká mú láti bẹ̀.
Lákọ̀ọ́kọ́, èmi mọ̀ wípé bó ṣe jẹ́ wípé gbogbo àgbáyé ló mọ̀ wípé rògbòdìyàn ń ṣẹlẹ̀, kò dẹ̀ sí bó ṣe máa ṣẹlẹ̀ tí èèyàn kan àbí méjì ò ní farapa, nítorí gbogbo ẹ̀ la rí.
Èmi rí wípé kò sí ẹnì kankan ní gbogbo àgbáyé tó lè fọwọ́ bo òtítọ́ mọ́lẹ̀. Tí irọ́ bá lọ fógún ọdún,
ọjọ́ kan lóòótọ́ ń bá.
Òtítọ́ á bá. Nǹkan tó kàn fún ìjọba ni wípé nígbà tí wọ́n ti ní pé kí àwọn èèyàn kan ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí, tí àwọn tí wọ́n dẹ̀ fi síbẹ̀ tán rí pé àwọn tó kúnjú òṣùwọ̀n ni, tí wọ́n dẹ̀ ti fún wa ní gbogbo ìrírí tó ṣẹlẹ̀ náà láti bí oṣù mélòó kan sẹ́yìn, ó yẹ kí ìjọba wá sọ wípé àwọn ó ṣe àwọn tí wọ́n farapa àti àwọn tí wọ́n lọ, káwọn wá bí àwọn ṣe kàn sí ẹbí àti ojúlùmọ̀ wọn, kí ìlú kó lè lọ bó ṣe yẹ kó lọ. Nítorí tógún bá tó bá jẹ lọ, á tún jẹ bọ̀ ni. A lè sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti fararọ lọ́wọ́ tá a wà yìí. Ó kàn jẹ́ wípé a jẹ́ èèyàn kan tó jẹ́ wípé a máa ń fojú fo nǹkan dá. Ṣùgbọ́n tó bá dọjọ́ pípẹ́, a tún rí i pé àti gbogbo ohun tá a ṣe, àti ìpalẹ̀mọ́ ẹ̀, á tún sì yọ síwájú. Gbogbo bá ṣe ń sọ yìí, àwọn ọlọ́pàá kan sì wà tí wọ́n sì ń ṣe àwọn aráàlú báṣubàṣu. A dẹ̀ rí wípé gbogbo nǹkan tá à ń pè ní EndSARS náà, ó tún dẹ́kun àwọn nǹkan kọ̀ọ̀kan náà díẹ̀ lápá ibì kan. Fún ìdí èyí, ó yẹ kí ìjọba dìde. Èmi gbóṣùbà fún ìjọba ìpínlẹ̀ Èkó fún gbogbo akitiyan tí wọ́n ṣe. Tó bá jẹ́ ìjọba mìíràn ni, wọ́n lè má tiẹ̀ lè ṣe nǹkan kan rárá, tàbí wípé àwọn tí wọ́n bá yàn síbẹ̀ kí wọ́n máa jẹ́ kí ó náwó kan àbòsí nínú. Ṣùgbọ́n fún gbogbo nǹkan tó ti jáde yìí, ó yẹ kí ìjọba wá jáde síta. Èmi náà mọ̀ wípé Alàgbà Lai Mohammed, abiyamọ ni wọ́n. Bó pẹ́ bó yá, fún bí ijọ́ mélòó kan, wọ́n sọ̀rọ̀, nítorí pé àwọn oníròyìn ò ní jẹ́ kí wọ́n gbádùn. Tí wọ́n bá lọ síbi kan àbí ibi kejì, wọ́n á sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Kò dẹ̀ síbi tá à ń sá sí, nítorí pé ojú ti lu kára. Tán bá dáhùn déédéé, bọ́n sì dáhùn, ìròyìn ni fún àwa oníròyìn ní gbogbo àgbáyé. Ó yẹ kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n wá bí aáwọ̀ yìí bí ó ṣe lọ sí ìsinmi. Gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí bá kàn, ká wá bá ṣe tù wọ́n.
Àmọ́ nínú nǹkan tí ó jẹ́ bí ààbọ̀ ìwádìí eléyìí tí àjọ ti ìgbìmọ̀ eléyìí tí ìjọba gbé kalẹ̀ láti gbọ́ ẹjọ́ ti EndSARS yìí, ìgbìmọ̀ yìí wọ́n yọ àwọn nǹkan kan, wọ́n sì fàyọ gẹ́gẹ́ bí kò mọ́ òkun wípé lákọ̀ọ́kọ́ ṣé wípé kò yẹ kí àwọn ọmọ ológun tiẹ̀ yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Kí ni ìjẹ́ ó yẹ kí ọmọ ológun gan yẹ kó, ìjẹ́ ó yẹ kó wọ́n wà ńbẹ̀? Àti pé ìgbà tí ìgbìmọ̀ yìí ti wá gbé àbọ̀ ìwádìí jáde, kí ni ìjìyà eléyìí tó tọ́ àtèyí tó yẹ fún àwọn ọmọ ológun eléyìí tí wọ́n hu ìwà kò tọ́ ní agbègbè Lẹ́kì lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Olóòtú, tá bá ní ká máa sọ̀rọ̀ yẹn, tá bá sì ń sọ ọ̀rọ̀ 100 ọdún, à á sì máa fà á. Nítorí wípé a ti rí sẹ́yìn sẹ́yìn ní orílẹ̀-èdè yìí pé àwọn òṣìṣẹ́ ọba wọ́n máa ń fi rẹ́ni jẹ ní ìlú tá a wà yìí. Wọ́n á dẹ̀ lọ. Gbogbo wa la dẹ̀ ti mọ̀, a ti mọ nǹkan kan táwọn èèyàn kan ń pè ní unknown soldier. Tá a bá ní ká jókòó tì yẹn, a ní rí nǹkan kan mú bọ̀. Nítorí wípé lára àwọn ológun tó lọ síbẹ̀, èyí tó máa ti fẹ̀yìntì láti ìgbà tá a ti ń sọ yìí, ó ti wà. Èyí tó dẹ̀ tún ṣẹ̀ wọṣẹ́ tó ti wò pé wọ́n ti gbé òun kúrò níbi tó ń wà fún ìdí kan àbí ìkejì, ó ti lọ. Nǹkan tá a rí wípé ni pé kò yẹ kí ká fi dẹ́kun pé tí wàhálà àbí rògbòdìyàn bá ti ṣẹlẹ̀ ní ìlú, kò tí ì yẹ kó kan ológun ní kíákíá. Àwọn ọlọ́pàá ni wọ́n mójútó àwọn ọ̀rọ̀ báyìí àti àwọn ẹ̀ṣọ́ tá à ń pè ní àwọn ará tiwa tá à ń pè ní civil defence. La lérò pé ó yẹ kó wà níbẹ̀. Kò yẹ kó kan ológun rárá. Àwọn nǹkan tèmi rí wípé a lè dẹ́kun nìyẹn tí àwọn ìgbìmọ̀ tó wà ní aṣòfin ní olú ìlú ilẹ̀ wa ní Àbújá kí wọ́n rí sí wípé tí rògbòdìyàn bá kọ́kọ́ wà, àwọn ọlọ́pàá ló yẹ kó kọ́kọ́ yọjú síbẹ̀. Kì í ṣe wípé ká fi àwọn ológun síbẹ̀, nítorí àwọn ológun wọ́n ti fún wọn láṣẹ pé pípa ni. Kò yẹ kó Yẹ kó dé ibẹ̀. Èmi lérò wípé ibẹ̀ yẹn ló yẹ ká ti kọ́kọ́ dẹ́kun pé kí ológun má yọ síbi kankan. A rí pé rògbòdìyàn wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ó gan tí ọ tó yẹ kí àwọn ológun wa kan wà níbẹ̀, kán máa dáàbò bo àwọn èèyàn. Àìmọye ìjọba ìbílẹ̀ tó jẹ́ wípé kò kí ń ṣe àwọn alákòóso ló ń ṣàgbàkóso bẹ̀ lọ́wọ́ lọ́wọ́ tá a wà yìí, bí kò ṣe wípé àwọn tó ń ṣe àwọn iṣẹ́ òpókúta mọ̀ sí Boko Haram ló wà ní gbogbo bẹ̀ tí wọ́n ń ṣàkóso bẹ̀. Ibẹ̀ la rí pé ó yẹ káwọn ológun wà láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn.
Tí a bá ní ká wo ọ̀rọ̀ eléyìí tí ó tẹnu alàgbà Lai Mohammed jáde nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ àti aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà náà wípé kí làwọn tó ń fi ṣe ìfẹ̀hónúhàn, kí ló wá dé agbègbè Lẹ́kì, pẹ̀lú àwọn ọ̀rọ̀ eléyìí tí Lai Mohammed náà sọ, Alhaji Lai Mohammed náà sọ wípé kò sí ìpanirípayà kankan, kò ṣẹlẹ̀ ńbẹ̀, léyìí tí wọ́n sún tí Alhaji Lai Mohammed sì tún fi ẹ̀sùn kan iléeṣẹ́ ti CNN wípé wọ́n ṣèwádìí wọn kó kúnná tó wọ́n ṣe. Àmọ́ ní ìsìn tájọ tí wá gbé ìwé jáde, àbọ̀ wádìí wípé lóòótọ́ ni ìpani nípa àyà ṣẹlẹ̀ ní Lekki Toll Gate. Tá bá wo ìhùwàsí àwọn èèyàn jàǹkànjàǹkàn lẹ́ka òṣèlú yìí, ìjẹ́ ó ṣàfihàn aṣíwájú rere ní orílẹ̀-èdè eléyìí tí ó ní òfin tó sì ní ìbọ̀wọ̀ fún ẹ̀mí àti dúkìá?
Ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àìmọye oríṣiríṣi àwọn èèyàn tí ikú ti pa, tá a dẹ̀ mọ̀ pé àwọn èèyàn báyìí báyìí ló náwó nínú ẹ̀. Kò sí ní tó jáde, kò sẹ́ni tá a tì mọ́lé. Suliat Adédèjì nìbàdàn, Alhaja Kudirat Abiola, Alfred Rewane, kí bàbá wa olóògbé Adésànyà tó dolóògbé. Wọ́n ti ní ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó níhun. Tá a bá ti ṣe tó bá ọdún 4 wà lọ́wọ́ wọn, ọjọ́ kan ṣo táwa fẹ́ fi dìbò yẹn, ó yẹ káwa ṣe pé báyìí la ṣe fẹ́. Nítorí tá a bá ní ká jókòó ti èèyàn kan, afẹ́ lọ méèyàn kan àmì èèyàn kan, tẹ bá wí tọ̀ ayọpọ̀rọ̀, tẹ bá yọlé ayọpọ̀rọ̀. Àwọn nǹkan tèmi rí pé ó yẹ ká rò nìyẹn.
Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ̀yin náà ń fọkàn bá ọ̀rọ̀ ti #EndSARS léyìí tí ọ̀rọ̀ ẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí ní jà ràìnràìn káàkiri àwọn ìwé ìròyìn àti àwọn orí ẹ̀rọ ayélujára káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí àbọ̀ ìwádìí eléyìí tó lágbára, tó lákàkì, léyìí tó ní kìmí, léyìí tó jáde, léyìí tí wọ́n sì gbé lọ fún ìjọba ìpínlẹ̀ Èkó wípé gómìnà, yes sir, His Excellency, ìwé àbọ̀ ìwádìí ti #EndSARS eléyìí tí ó wáyé ní agbègbè Lẹ́kì, níbi tí àwọn ọmọ ológun àtàwọn ọlọ́pàá tí wọ́n ti pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ṣe àwọn èèyàn ní ìṣe eléyìí tí kò tọ́, òun náà rèé, àbọ̀wádìí rèé. Àmọ́ pẹ̀lú bí nǹkan ti ṣe wá rí lásìkò yìí, ìbéèrè oríṣiríṣi òun náà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń béèrè wípé lẹ́yìn gbogbo ìwádìí àti àbọ̀ eléyìí tí wọ́n ti gbé sí ọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó, ǹjẹ́ ìdájọ́ eléyìí tó yè kooro àtàwọn ìgbésẹ̀ eléyìí tó gbọgbọ́n ṣé yóò ṣẹlẹ̀ bí láti rí wípé àwọn tí wọ́n hu ìwà ìbàjẹ́ ní iléeṣẹ́ ọmọ ológun ni o àbí ní iléeṣẹ́ ọlọ́pàá ni o, wọ́n gba ìdájọ́ eléyìí tó yẹ? Kódà pẹ̀lú bó ṣe jẹ́ wípé àwọn owó kan rìn eléyìí tí wọ́n ní wọ́n ti yà sọ́tọ̀ tí wọ́n gbọ́dọ̀ fi ṣe bíi gbà má bínú fún àwọn tí wọ́n káṣá ìwà bí àti ìwà burúkú eléyìí tí àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ológun wù fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí wọ́n fara káṣá àtàwọn ẹ̀sùn míì léyìí tí wọ́n fi kàn wọ́n tó ní ṣe pẹ̀lú tó ní ìbásopọ̀ pẹ̀lú ìṣekúṣe, ìṣeniníṣe tí ò tọ́ látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá àbáwọn ọmọ ológun. Wọ́n ní ṣé àwọn owó tẹ́ ti yà kalẹ̀ yìí, ṣé àwọn owó tẹ́ ti ní wípé ẹ fún àwọn èèyàn wọ̀nyí gẹ́gẹ́ bí compensation lédè èbó, owó ìtanràn, wọ́n ní ṣé ẹ san bí? Ó jẹ́ àwọn ìbéèrè eléyìí tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní béèrè. Kódà lórí ìkànnì abẹ́yẹfò eléyìí ti Twitter, òun náà ni àwọn tí wọ́n jẹ́ èèkànkùkù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọ̀dọ́, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tàkùrọ̀sọ sí Alhaji Lai Mohammed wípé bàbá ẹ̀bí ẹ sọ wípé kò sí massacre ní agbègbè Lẹ́kí ńjọ́un, ẹ̀yọ́ ìsìn tí àbọ̀ ti wá gbé jáde wípé massacre wà lóòótọ́, kí lẹ rí sọ sí? Ó jẹ́ bí àwọn ìbéèrè léyìí tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ Alhaji Lai Mohammed àtàwọn tí wọ́n jẹ́ èèkànkùkù ní ẹ̀ka ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà.
Relied on the same videos that have been circulating on social media without verification. This is very serious, and CNN should be sanctioned for that.